Olúwa ràn yín lọ́wọ́ o. Olúwa pọ́n yín lé o. Ẹ ní ṣọ̀fọ̀ ọmọ o. Ọwọ́ yín ó máa ròkè.
Alákẹ́ Adéọ̀sùn. John Ọjọ́ o.
Yes, sir. Ẹ ṣe àdúpẹ́ o, ẹ ṣé o, ọwọ́ yẹn á máa ròkè o, ẹ ní táwọ́ náà o.
7, 8, 9, 10. Fàlílà Tọ́jọ́ o.
Ẹ ṣé àdúpẹ́ sà. Olúwa bùkún wọn, Olúwa bùkún ẹ̀yin náà. Olúwa pọ̀pọ̀ ọ̀rọ̀ ẹ̀ ṣe sà.
Kàfáyà Bọ́lájí.
Ẹ ṣé sà o, Ọlọ́run máa ràn yín lọ́wọ́, ẹni jáde lékú lọ́wọ́ o, ẹni bọ́ sọ́wọ́ ajínigbé, Ọlọ́run máa padà fà.
Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́mọ̀ ìtàn ṣe wá dànù ibi òní pẹ́ náà, ẹ máa rẹ́ máa bọ̀ láyọ̀ o. Mọ́tò yóò ní jáàmù. Thank you, sir.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ọwọ́ yóò ní kàkà ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Ọlọ́run ó bùkún ní lẹ́mìí àti lára. Àdúrà yẹn ó gbà o. Ẹ ṣe é púpọ̀, mo dúpẹ́ o. Ebi ò ní pa yín o.
Ṣe rí bá a ṣe wà báyìí, bẹ́ẹ̀ mi ṣe wà yìí, kò bèmí nínú jẹ́ mọ́, torí pé ẹ Ọlọ́run ọba ó dùn wá, ó dùn gbogbo wa nínú, torí pé ó fún wa lọ́mọ. Ọmọ tá a dẹ̀ bí kò rí bíi tiwa yìí, orí wọn sì pé tí wọ́n ń kàwé.
Top, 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 Top Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ń ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Yorùbá Gidi TV.
Ẹ ra sà.
Yes, ma'am.
A kú ọdún o.
Yes, ma'am.
Ẹ ra sà.
Ìyàwó wa ńkọ́ o?
Àlàáfíà o. Ẹ pẹ̀lẹ́ bọ̀dá. Ó wà dáadáa o. Mo kí gbogbo ilé. A kú ọdún tuntun.
Ẹ ṣé, a dúpẹ́.
Ọdún tó kọjá la fojú kanra gbẹ̀yìn. A dúpẹ́ ojú tó tún ra rí, ojú tó rójú. A tún wà lálàáfíà ara. Èdùmàrè ṣeun.
Ó ṣe o.
A mọ iyì tí bàbá wa ń ṣe fún wa. Ó ń fún wa láfẹ́fẹ́ àmì sínú mí síta lọ́fẹ̀ẹ́.
Lọ́fẹ̀ẹ́ ni o.
Láì ná kọ́bọ̀. A dúpẹ́.
Kábíyèsí Olúwa.
Bẹ́ẹ̀ náà la tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí ń rí wa wò wá ṣe láàánú. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń dúró láti ijọ́ àkọ́kọ́ tí mo fẹsẹ̀ tẹ ibí yìí, tí wọn ò jẹ́ kó sú wọn kó rẹ̀ wọ́n. A dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ń rí wa, tí wọ́n sọ pé àwọn náà tún fẹ́ nawọ́ ìrànlọ́wọ́. Màmá kan ṣe bẹbẹ, wọ́n kó aṣọ, bàtà àti oríṣiríṣi àwọn nǹkan ránṣẹ́. Àwọn nǹkan rèé, àwọn aṣọ tó jójú lówó ni o, àtàwọn bàtà tó dúró déédéé. Wọ́n kó ránṣẹ́, wọ́n fi báàgì ìrẹsì kan sí i.
Olúwa fọ̀pọ̀ rọ́pò.
Wọ́n tún fowó tì ń dì í.
Olúwa fọ̀pọ̀ rọ́pò.
Bákan náà, ìkan lára àwọn pásítọ̀ tí máa ń wá bí yìí láti wá ṣe wàásù fún yín, láti wá ṣe evangelism nígbà kan rí. Irọ́, nígbà kan rí. Ẹni tí gbogbo yín mọ̀ bí ẹni mojú, bí ẹni mowó. Tí wọ́n, ó jẹ́ wípé ibí yìí ni wọ́n máa ń wà lọ́pọ̀ ìgbà láwọn àsìkò kan. Wọ́n á tiẹ̀ ti, taxi driver ni wọ́n nígbà ni. Àwọn kan ti mọ̀ wọ́n. Ṣùgbọ́n wọ́n ti sọ fún mi pé kí n má dárúkọ àwọn. Bí mo ṣe ń júwe wọn yìí gan, bóyá inú ti ń bí wọn, ẹ má bínú. Àwọn náà ní kí n fi nǹkan kan, wọ́n fi nǹkan ránṣẹ́. Gbogbo àwọn tó ń nawọ́ sí ibí yìí, wọ́n máa ń kì mí lólọ̀ pé mi ò nílò láti dárúkọ àwọn. Ọlọ́run mọ àwọn. Àwọn ẹni Ọlọ́run mọ̀ ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ mọ ibi tí ń jẹ́ Abẹ́òkúta. Ẹlòmíì ò dé Abẹ́òkúta rí, ó dẹ̀ fi nǹkan ṣọwọ́ síbí. So, ẹlòmíì sì rèé, ó ti gbé lẹ́ẹ̀kùlé ńbí rí, tó sì fi nǹkan ṣọwọ́ síbí, ṣùgbọ́n a ò ní dárúkọ. Lára àwọn tó ti máa ń fi nǹkan ṣọwọ́ sẹ́yìn náà ni. Tá a sì mọ̀ pé nígbàkigbà nírú wọn tún lè sọ pé, "Ah, àwọn tún ní nǹkan kan báyìí, Ọlọ́run fi sáwọn lọ́kàn láti ṣe é." Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ibi tá a wà yìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, níbi tí àwọn tí wọ́n ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ tí wọ́n pàgọ́ sí. Ẹ wá gbọ́ mi dáadáa, àìsàn ẹ̀tẹ̀, leprosy, kò sí lára wọn mọ́ o, nítorí pé wọ́n ti gba ìtọ́jú, ara wọn sì ti rí ìwòsàn gbà. Ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni pé àwọn àkóbá tí àìsàn yìí ti fà fún àgọ́ ara wọn, kò sọ́gbọ́n kan tẹ́dàá kan rí dá sí mọ́ láti mú àwọn àléébù náà kúrò, bíi kí ọwọ́ ó ti re jẹ, bíi kí ẹsẹ̀ ó ti légbò, bíi kí wọ́n ti gé ẹsẹ̀ kúrò, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí kí àìlera máa bá ojú.
Àwọn nǹkan wọ̀nyẹn ò ṣe é dá padà mọ́. Ó ti ṣẹlẹ̀ náà, ó ti ṣẹlẹ̀, kò sì sí ní tá a lè rí ṣe sí i. Àfi tí Èdùmàrè fúnra ẹ̀ bá ṣe tán láti ṣeṣẹ́ ìyanu àrà mérìírí nìkan ló kù. Nítorí ìdí èyí la ṣe máa ń kéde sọ ní gbogbo ìgbà pé ẹni tó wà ní ipò yìí tọ́pọ̀ yín ń nàka sí gẹ́gẹ́ bí adẹ́tẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Wọ́n nípèníjà ni, ẹ má sì dẹyẹ sí wọn, èèyàn ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ohun tí wọ́n lè ṣe dáadáa ju ẹni tí kò láìsàn yìí ń bẹ, ṣùgbọ́n tí ìpèníjà ò jẹ́ kí wọ́n lè ṣe é mọ́. Ìpèníjà yìí ò ní nǹkan ṣe pẹ̀lú ọpọlọ wọn, orí wọn pé abájọ tí wọ́n fi ń tẹpá mọ́ṣẹ́ níbí, títẹpá mọ́ṣẹ́ tá a rí i pé wọ́n ń tẹpá mọ́ṣẹ́, pé wọn ò kì í ṣọ̀lẹ ló ń jẹ́ káwa tún máa padà wá bí. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ń nawọ́ ìrànlọ́wọ́ sí wọn. Irú èyí ò ní dé bẹ́yìn náà, kò ní dé bẹ́mi náà o. Àwọn tó sì ti ṣẹlẹ̀ sí, Èdùmàrè á máa dùn wọ́n nínú, á máa tù wọ́n nínú. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n wà nínú ìpèníjà, Ọlọ́run ó máa fi ayọ̀ rẹ̀ kún inú ọkàn wọn. Àwọn ọmọ wọn, wọn á wá di ní ńlá, wọn á dòkìkí. Ìyẹn á jẹ́ kí gbogbo àgbáyé lè mọ̀ wípé nínú ẹ̀kọ́ dúdú, nínú ìkòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti jáde wá. Bẹ́ẹ̀ sì ni yóò rí. Nítorí ẹ̀, a ṣèpinnu pé ìwọ̀nba owó tó wà níbí, ohun tá ó ṣe ni pé ká pín kó kárí. Lóòótọ́ o, oníkálukú ló ní àwọn ìpèníjà tiẹ̀ àtàwọn ohun tí oníkálukú ní lọ́kàn pé òun nílò ìrànlọ́wọ́ fún. Ṣùgbọ́n lónìí, á pín, yóò sì kárí ni. Bó bá wá dijọ́ míì, a ó máa mójútó ọmọ wo ló wà nílé ìwé tó nílò owó, àwọn nǹkan wọ̀nyẹn la ó máa mójútó láwọn àsìkò míì. Ṣùgbọ́n lónìí, a ó pín kárí ni. Ohun tí mo mọ̀, ohun tí mo mọ̀ ni wípé mọ̀lẹ́bí tó wà níbí, gẹ́gẹ́ bí a ṣe gbọ́, ó jẹ́ 28. Nítorí ẹ̀ ńkọ́, owó náà bá a bá ti pín sí kéékèèké, kì í ṣe pé ó yanjú ìṣòro ẹni, ṣùgbọ́n yóò ṣe nǹkan kan bẹ̀. 28 families la ó pín owó yẹn fún jájàjá. Èyí tó bá wá ṣẹ́kù la fi san owó oṣù ẹni tó ń bá wa tún ilé àwọn bàbá ṣe, tó ń dáná oúnjẹ fún wọn. Ṣé wọ́n ṣáà ṣe ń dáná oúnjẹ fún wọn dáadáa? Wọ́n dẹ̀ ń ṣe gbogbo ẹ̀ bó ṣe yẹ kí wọ́n ṣe. So, èyí tó kù lára ẹ̀, ó ní ẹnìkan tá a tún máa ń nawọ́ sí, bàbá tí ẹsẹ̀ wọn kán yẹn. Ẹ̀hẹn, bàbá Ọ̀yọ́. So, a ó fún wọn ní tiwọn náà bá a ṣe máa ń ṣe. Ohun.
Ṣe é fẹnu sọ, kò ṣe é ròyìn.
Olúwa ṣeun.
Nítorí ẹ̀, ó ṣeé ṣe kẹ́ àwa má lè dúró kẹ́ ẹ fi ṣe àtúpalẹ̀ gbogbo èyí. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ gbé wọlé náà, ẹ ti ṣàkíyèsí tó wà ńbẹ̀ wípé aṣọ àtàwọn bàtà ni. Bàbá sì ní àwò, ẹ rí i pé àwọn bàtà tí àwọn ọmọ lè lò ó pọ̀ ńbẹ̀, tán lè fi ṣe fine boy, fine girl. Àwọn búùtù ìmíì náà tún rèé.
Títí fine bàbá náà wà ńbẹ̀.
Fine bàbá náà wà ńbẹ̀. Tàwọn fine bàbá náà wà ńbẹ̀ o. Tẹ́kọ̀ wù ìlélẹ̀ láti jẹ́ lásìkò òjò.
Lásìkò òjò.
Àwọn aṣọ tọ́lọ́mọge náà wà ńbẹ̀ o.
Àwọn sí.
Bàbá irú désàlẹ̀ á rí àwọn bàtà obìnrin lọ́lọ́kọ̀ òjọ̀kan náà wà ńbẹ̀. Ààyè ò gbà wá láti sọ pé ká máa ṣẹ̀ṣẹ̀ tú.
Ilẹ̀
Ọ̀nà sì pọ̀ lẹ́rùn.
Ṣé sà.
So bẹ́ẹ̀ náà làwọn aṣọ náà. Mo ṣàkíyèsí pé àwọn ìgò ojú náà wà ńbẹ̀. Àwọn awo ojú.
Ìkan tiẹ̀ bọ́lẹ̀.
Ìkan bọ́lẹ̀. Mi ò tiẹ̀ mọ bí
Inú páálí yẹn ló wà.
Mi ò mọ.
Inú páálí ló wà.
Àwọn aṣọ òtútù leléyìí. Eléyìí ò sáré o, àwọn eléyìí fi nu ọkọ̀ ni. Ẹ mọ́ rò pé yéjú àbí nu ọkọ̀ ni. Àwọn aṣọ tí
Lásìkò òtútù.
So,
Wọ́n ṣe o.
Àwọn fìlà náà wà lóríṣiríṣi ní o.
Wọ́n ṣe, Olúwa ràn wọ́n lọ́wọ́.
Ẹ gbogbo ẹ̀ báyìí, Ọlọ́run á mú wa tayọ ọ̀la. Gbogbo ẹ̀ làmẹ́ẹ̀dì máa ṣe kò ní kù. Ẹ o.
Tọkùnrin náà rèé o.
Ẹ bá ti kò lè lọ́wọ́.
Kì í ṣe tóbìnrin nìkan o.
Ẹ bá ti kò lè lọ́wọ́, ẹ̀ lè gbọ́ kùtùkùtù rárá. Gbogbo ẹ̀ ló máa ṣe. Á ṣe.
Táwọn sisi.
Àwọn sisi gbogbo ẹ̀ ló wà ńbẹ̀.
Ẹ gbogbo ẹ̀ ló máa ṣe. Á ṣe.
Ẹ ṣé sà o. Ẹ ṣé àyẹ̀pẹ́ sà.
Ká fi òkú fún Ọlọ́run. Salary ti woman yẹn, ẹ lè ká. That should be 20K, àbí?
Yes, 20K.
6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20. Tó ti bàbá lélẹ̀. Ti bàbá. Ẹ lè ka yẹn náà. Ẹ wọ́n rà.
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 10,000 ní ti bàbá Ọ̀yọ́.
10,000 ní bàbá Ọ̀yọ́.
20,000 ní ti ẹni tí.
Ní ti ìyẹn jẹ́ 30,000. So now, bóyá kẹ́ ẹ máa pe àwọn mọ̀lẹ́bí yẹn kọ̀ọ̀kan, kẹ́ ẹ máa ka 5,000 fún wọn. Ká kà fún wọn 5,000.
2, 3, 5, 6, 7, 8, 9, 10. Èyí Ìdáyàt Adéníjì.
Bóyá kí wọ́n náà irọ́ kan wá ṣe ń wá kí wọ́n gbé fún wọn, kò í ṣe tó.
Ìdáyàt Adéníjì. Babalọlá Solomon.
Ẹ lè máa bá wọn pín sílẹ̀. Ẹ pín 5,000 sílẹ̀ so that wọ́n á máa pè, wọ́n máa kó fún wọn.
6, 7, 8, 9, 10. Fọlákẹ́ Solomon.
Ẹ jáde síta.
Ẹ gbẹ́sẹ̀ sókè.
Ẹ máa ra mọ̀mọ́, ẹ pẹ̀lẹ́.
7, 8, 9, 10.
Ògo ni fọ́lọ́run.
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Ọ̀hún ìyá Isiwa. Wọ́n wà nílé.
Okay.
Ẹyẹ gba ọ̀dọ́ yín, àwọn padà yọjú sí ìyá Isiwa.
Ẹ ṣé àdúpẹ́ o. Ẹ ṣé, Olúwa wà pẹ̀lú yín o. Ẹ ní gbèsè, ẹ ní gbégbé o. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu o. Ìṣítẹ̀ yín ò ní báráyé nú o. Ẹ ṣé àdúpẹ́ o.
Bárì òun náà sí ní báyìí.
Ẹ máa lọ sí yìí.
Wọ́n máa lọ tí wọ́n á padà pé orúkọ Bárì àti ìyá Isiwa. 3, 4, 5, 6, 7, 8, 9, 10. Kẹ́mi Bákàrè. 6, 7, 8, 9, 10. John Ọjọ́ o.
Yes, sir. Ẹ ṣe àdúpẹ́ o. Ẹ ṣé o. Ọwọ́ yẹn á máa ròkè o. Ẹ ní táwọ́ náà o.
7, 8, 9, 10. Falila Tọ́jú o.
Ẹ ṣé àdúpẹ́ sà. Olúwa bùkún wọn, Olúwa bùkún ẹ̀yin náà. Olúwa pọ̀pọ̀ ọ̀pọ̀ ẹ̀ ṣe sà.
Ìdè Yakudu.
Ẹ ṣé o, ẹ ṣé pọ̀ o, òròfó òróró yìí ò ní gbẹ o. Ẹ ṣé o.
7, 8, 9, 10. Àìná Jacob.
Olúwa ràn yín lọ́wọ́ o. Olúwa pọ́n yín lé o. Ẹ ní ṣọ̀fọ̀ ọmọ. Ọwọ́ yóò máa ròkè.
Alákẹ́ Adéọ̀sùn.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Lọ́wọ́n ràn yín lọ́wọ́ o. Lọ́wọ́n á wà pẹ̀lú yín. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí, ẹ̀yìn ní wà lẹ́yìn rí dààmú. Aráàlú gbà o.
Jésù.
6, 7, 8, 9, 10. Kàfáyà Tọ́bọ́lájí.
Ẹ ṣé sá o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, ẹni jáde lékú lọ́wọ́ o. Ẹni bọ́ sọ́wọ́ ajínigbé, Ọlọ́run á máa padà bá wọn.
5, 6, 7, 8, 9, 10.
Okay, wọ́n ti get it.
Lukman Fọlọ́runṣọ́.
Lukman Fọlọ́runṣọ́. Ok, ẹ̀yin náà ni, ok.
6, 7, 8, 9, 10. Ọláìtọ́ Sunday.
Ẹ ṣe àdúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin tẹ́ mọ̀ ẹ̀ tẹ́ ń ṣe wá dànù ibi òní pẹ́ náà, ẹ máa rẹ́ máa bọ̀ láyọ̀ o. Mọ́tò yóò ní jáàmù. Thank you, sir.
7, 8, 9, 10. Ọláréwájú Fọláṣadé.
Ẹ ṣé àdúpẹ́ sà, ẹ̀ màmá yìí. Ẹ ṣeun sà.
Àwọn yẹn ti pé, àwọn yẹn pé.
John. Ìṣọ̀lá Rábíù.
Ah, mi ì sóòrò àwọn rí. Ṣé wọ́n máa ń sí around?
Wọn ò sí lára ní gbogbo ìgbà tí incident yẹn ṣẹlẹ̀. Bọ̀ wọ́n wá bá yín níjọ́.
Mo ti rí wọn rí náà.
Níjọ́ yẹn wọ́n wá ní ẹ̀kan níjọ́.
Èmi ti rí wọn rí.
Wọ́n wá ní ọjọ́ yẹn.
Ẹ pẹ̀lẹ́. Mo ti rí wọn rí.
Òjùmọ̀ ní mo ṣáà ní Babalọlá Solomon. Ok. Bàbá Ọ̀yọ́, ta ni ó bá gba tiẹ̀?
Timothy Adépọ̀jù.
Ṣé bí bàbá Ọ̀yọ́ náà ni mo fún nílẹ̀ ẹ tí wọ́n nìyẹn.
Ok, ká má wulẹ̀. Ok, ẹ jẹ́ kí n kó tọ̀dọ̀ mi.
Kí ẹ̀ má ṣe orí olórí kí àwùjọ
Jimoh Ahmed. Saidat Bámidélé.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Gbénga Adúgbò. Sarah Adéyẹmí.
Mọ̀mọ́. Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́.
Ọwọ́ yóò ní kàkà ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Ọlọ́run ó bùkún ní tẹ̀mí àti lára. Àdúrà yẹn ó gbà o. Ẹ ṣe é púpọ̀, mo dúpẹ́ o. Ebi ò ní pa yín o.
Mátọ̀mí.
A máa rí yín bá wa ní ṣàwátì.
Adésànyà.
Ẹ máa lọ, ẹ máa bọ̀, ẹ jáàmù kan yóò ní pé
Ẹ̀ àwọn tí wọ́n ṣẹ́kù.
Ok.
Bárì. Mo fẹ́ dárúkọ wọn.
Ok, àwọn tí wọ́n sí. Ok.
Bárì, Ìyágòdò, Yínká, Ìyá Ìsíwá.
Gbogbo wọn jẹ́ ìlú bẹ́ẹ̀.
Bárì, Ìyágòdò, Yínká, Ìyá Ìsíwá.
That's 20K. That's 20,000 naira. So now.
Mẹ́rin: Bari, Ìyá Ìsíwá àti Yínká.
Amen. That's 20,000 naira. So ẹ keep owó tí wọn tán bá ti dé kẹ́ ẹ wá wá kó fún wọn. Now, Ó wá kó èlò ẹ mo dúró ìyá dada yẹn náà ni mo dúró yẹn.
Ah, ìyá dada. Ah, gbàgbàgbàgbàgbà ó dẹ̀ wọ́n.
Ẹ ìyá dada yìí sára yín.
No, a máa include mo ti ọkọ tèmi kọ́ tiẹ̀ bí àwọn báwọn náà jókòó lọ́dún.
Ẹ̀rí lórí ìwé bí màá
Ọkàn mi wà lára ẹ̀ dáadáa.
Èmi náà máa include ẹ̀ wọ́n lára ọkọ mi ó ṣàwọ̀ yìí pé àwọn èèyàn wà tí mi ò sí.
Ọ̀nà rẹ̀ pọ̀. Ó dára máa ju.
Ó kàn fẹ́ wọ́n yẹn tí ó bá ṣe kí n lè máa tẹ̀lé.
Ààrẹ.
Ẹ̀gbọ́n tó wà sísìn wọn láti bá wọn kẹ́rù wọlé yẹn, àwọn náà jókòó sẹ́yìn pátápátá yẹn tó wà láǹgbé wọn.
Àwọn mélòó ló?
Ẹnìkan tó ń jókòó sápọ̀ tún.
Ok, bàbá yẹn.
Bẹ́ẹ̀.
Ẹ bá wa fáwọn náà ní 5K.
Ọlọ́run máa pa àlàáfíà bọ̀ inú ìgbésẹ̀ yín báyìí kò ní bá wáyé nínú ìṣe.
Bárì.
Ẹ jẹ́ máa ń fún ẹ jẹ́ máa ń fún.
Ìyá Ìsíwá.
A dúpẹ́ o. Ẹ ṣé o. Àgbọ̀kànlé yóò ní jòkó.
Tí ta ni ìyá gbọ́dọ̀ ká.
Ìyá Gbọ́dọ̀.
Yínká ni ó.
Now, báwo ni ọ̀rọ̀ oògùn ní hospital yìí?
Oògùn tí a ti rà nígbà yẹn náà.
Ó ti tán? Ok.
Àwọn èèyàn wa kan tó lọ bẹ́ẹ̀ bí last week, wọ́n ti sọ fún wọn pé kò
Ok. Ó túmọ̀ sí pé mo máa fún ọ ní 50,000 báyìí. Mo máa fún ọ ní 50,000.
Ẹ ṣé gan.
Ìyẹn bẹ́ẹ̀. Ṣé àwọn àlàyé kan wà tó yẹ Láti ṣe tàbáwọn nǹkan tó ṣe pàtàkì gan tí ò ṣe yẹ̀ sílẹ̀, tó ṣe pàtàkì gan tí ò ṣe yẹ̀ sílẹ̀.
Ní a dúpẹ́ lọ́wọ́ Yorùbá Gidi TV. A fi ọpẹ́ fún Ọlọ́run, a wá fi ọpẹ́ fún ẹni tí kò mọ̀ wá tí ó gbé wa sí afẹ́fẹ́, torí wọ́n ní tí kò bá sí irú títí yín, ẹlòmíì nínú wa lóòótọ́ ó sì lè ní tó sì fẹ́ jẹ lálẹ́, ṣùgbọ́n ó lè má lè sọ ọ́. Ẹlòmíì dẹ̀ ni ó sì ń wo bóun ṣe bí òun gan ṣe máa jẹ́ ni. Ṣùgbọ́n ọpẹ́ ni fọ́lọ́run wípé ìdùnnú àti ayọ̀ kọ́kọ́ dé, because ẹsẹ̀kẹsẹ̀ tí mo sọ láàárọ̀ ni mo ti rí àwọn ẹlòmíì gan àpà tán tún padà tún wá ń béèrè lọ́wọ́ mi bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta ipa aago mélòó ni káwọn wá jókòó. Òun ló jẹ́ kí n tún padà tún béèrè pé aago mélòó tẹ́ fi ní 4:30. A dúpẹ́ lọ́wọ́ yín, Olúwa bá bá wa ràn yín lọ́wọ́. Lílọ bíbọ̀ yín kò ní bí aráyé nínú. Gbogbo ohun tẹ́ ẹ dáwọ́ lé, Ọlọ́run ò ní fìbàjẹ́ kan láyé. Ẹ ò ní mọ ìnira gbogbo ìgbà tẹ́ máa lò láyé. Gbogbo àwọn tí wọ́n sì ń ṣe àtìlẹ́yìn fún Yorùbá Gidi TV, gbogbo wọn, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní kẹ́nikẹ́ni nínú. Gbogbo ohun táwọn náà ń fẹ́ ní dáadáa lọ́lọ́run á ṣe nírọ̀rùn fún wọn. Gbogbo ohun tí wọn ò fẹ́, Ọlọ́run á bá wa mú kúrò nínú ayé wọn. Brother Mr. Perfect, ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run tó wà lórí yín kò ní kúrò. Ohun tó ń jẹ́ èdè àìyedè kò ní ṣẹlẹ̀ láàrin yín, torí nínú ibi tó bá ti ń dùn ni èṣù máa ń fẹ́. Kò dẹ̀ tó ìṣẹ́jú kan sí ìṣẹ́jú 2 tí ó máa di tí ẹ pé bóyá ní à lágbájá ibi tí ẹ gbọ́ tiẹ̀, ṣùgbọ́n ohun tó máa fa irú yẹn, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀ láàrin. Ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run á wà pẹ̀lú yín. A dúpẹ́ gidigidi fún gbogbo etí ẹ̀ ń ṣe fún wa àti àwọn tí wọ́n ránṣẹ́, torí wọ́n ní ọ̀pọ̀ láti rán tí kò mú débi tí a rán. Nísìnyí, ohun fídíò ni ẹ̀ ń ṣe yìí, ẹni tí ó rán yín kò sí bó ti wù kó burú tó, gbogbo ohun tí ẹ̀ ń sọ nísìnyí ló ń wò. Àwọn ẹlòmíì lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá ti ṣe kíni ẹ̀, wọ́n máa padà wá sílé wá tilẹ̀ ní àwọn làwọn máa dá ẹ ṣáà tí wọ́n àti rẹ̀ tí wọ́n wà náà ni. Ṣùgbọ́n tọ̀dọ̀ yín ni wọ́n ní ẹ wọ́n rán yín, ẹ mú ojú débẹ̀, ẹ tún fi èsì padà fún gbogbo àwọn ẹlòmíì náà tún wòwò ń bẹ̀ ní wípé ẹni yìí olótìtọ́ àti Ọlọ́run tí ó fi ìṣòtítọ́ yìí sí ní ẹ̀mí kò ní kúrò ní inú ayé yín. Gbogbo ohun tí ó dẹ̀ ń jẹ yín lẹ́mìí, tó ń dùn yín lẹ́mìí, lọ́lọ́run bá bá yín sọ dayọ̀ lágbára. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, ohun òyìnbó máa ní wọ́n ní as Oliver Twist, tí wọ́n tún máa ń béèrè fún àwọn nǹkan míì. Bí nínú ohun tó jẹ́ ẹ̀dùn ọkàn wa tó wà lásìkò yìí, torí bàbá ní àwa ti débi táwa wà, ṣùgbọ́n ibi táwa wà la fẹ́ kí àwọn ọmọ wa náà kan dúró ń bẹ̀. Ọ̀nà wo làwọn ọmọ wọn fi ní dúró ń bẹ̀ ni wípé kí àwa fúnra wa gbogbo ọ̀nà táwa náà oko táwa lè ṣàn, táwọn náà lè fi di gíga, táwọn náà máa di jọ́bì tó máa ní ẹ jẹ́ ká tiẹ̀ send. Ó lè má jẹ́ lórí, ó lè má jọ́dọ̀ wa ń bí ilé àìmọye ilé ọmọ aláìlóbìí mi wà lẹ́jọ́ pé bóyá tòsí ibẹ̀ làwọn wà, ẹ jẹ́ kémi náà ṣe síbẹ̀. Àwọn ọmọ wa, bí a ṣe sọ, àwọn tí wọ́n ṣe ní ìgbà yẹn, a dúpẹ́ gidi lọ́wọ́ wọn, nítorí tí kò bá sí títí wọn ni àwọn ọmọ yìí àti fi school sílẹ̀. Àwa tún ń bẹ̀bẹ̀, à ń dúpẹ́, a dẹ̀ tún rọ̀ wọ́n. Àwọn ọmọ yẹn tún ti wọlé padà ní ìsìn. Even láti bí ọ̀sẹ̀ 2 ni wọ́n ti ń ránṣẹ́ ní gbọmọgbọmọ wípé wọ́n ti ní káwọn wá san owó ní owó school. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 77,500 lẹ́nì kọ̀ọ̀kan wọ́n san, but bí gbogbo nǹkan tún ṣe rí ní ìsìn, wọ́n ní 93,000 ní second year ẹnì kọ̀ọ̀kan wọn. Àwa ń dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìtẹ́ ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọlọ́run bá bá ràn yín lọ́wọ́. Àwọn ó tún ti dé, torí kò sí ní tá a lè ṣe, agbára wa ò gbé, ṣùgbọ́n à ń tọrọ bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹlẹ́yinjú aláàánú láti pàṣẹ Yorùbá Gidi. À ń tọrọ bẹ̀bẹ̀ ni, Ọlọ́run bá bá wa dúró tì yín. Ìbànújẹ́ ó kéré tóbi kò ní kan ẹ̀yin náà. Lẹ́yìn ìyẹn náà, torí ọ̀hún wá ní ẹ má jẹ́ ká jẹ oògùn láì ní jẹun.
Tá a bá wá jẹun náà tí ò bá sí tòògùn náà nínú ẹ̀ náà ò tún pé. Nínú ti ìlera òun lẹ ti ṣe fún wa ní ìsìn wípé kí á lọ ra oògùn padà síbẹ̀. A dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n fi owó yìí ránṣẹ́. Ọlọ́run bá bá ràn wọ́n lọ́wọ́. A tún máa tún padà tún béèrè míì náà lórí ti bọ̀dá Mr. John Simon, torí ẹni tó ti ń rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó bá tásìkò kan, torí bí ohun tó máa ń fa kinní ní orí ẹni tí wọ́n bá ṣe tó bá gé ẹsẹ̀ ni wípé a kì í fẹ́ kí ẹsẹ̀ yẹn kó wú. Tó bá ti tètè wú, tó bá padà lọ ṣe kinní yẹn, kinní yẹn máa tètè fọ́. Torí kí nìdí ni wípé tó bá máa padà tó àsìkò tí òun máa padà máa ti bọ inú ẹ̀, kinní yẹn máa ẹsẹ̀ yẹn máa tirin padà síbi tó yẹ kí ẹsẹ̀ yẹn wà. Ṣùgbọ́n torí pé ó ti wà ní òun ti ń gbé lọ́wọ́, ti ń gbé bọ̀, gbogbo oúnjẹ tó ń jẹ nísìn a máa dúró síbẹ̀ ni ètò ẹ̀kọ́ fi. Ṣùgbọ́n tí ò bá pẹ́ tó fi tètè rí kinní yẹn ṣe, kinní yẹn máa ń pẹ́, ó máa ń last longer. Torí wọ́n ń tètè rí pé bóyá kán ní casting kinní tí wọ́n máa cast yẹn, tó bá ti lè ṣe báyìí, tó bá fọ́, àyàfi kó padà tún ṣe èmíì ni.
Ṣó ti tásìkò láti máa wọ ẹsẹ̀ míì báyìí?
Ó ti tó Bẹ́ẹ̀ ni.
Prosthetics àbí Prosthetics.
Prosthetics.
Ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, ẹ dákun, Èdùmàrè ò ní padà lẹ́yìn yín.
Àmín.
Àmọ̀rírì ẹ o, ẹ ń gbìyànjú o, torí bí nìkan kọ́ ni ẹ náwó sí àti káàkiri káàkiri ni. Ọkùnrin tí ó lo ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́wọ̀n, ẹ̀yin náà ni ẹ gbárùkù tí owó tí ń lọ bí mílíọ̀nù 3 náírà tẹ́ kó sílẹ̀. Ẹ̀yin náà ni Ọlọ́run lò. Ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn kò ì pẹ́ náà la tún gbé ọ̀rọ̀ ẹsẹ̀ Mr. John Simon wá. Wọ́n ní di artificial leg tí wọ́n á lè máa fi rìn padà, torí wọ́n rìn tẹ́lẹ̀, ṣùgbọ́n egbò yẹn ti jẹ́ débi pé egungun ni wọ́n fi ń tẹ̀lẹ̀ lásìkò yẹn la ṣe. Èmi náà ni mo sọ fún pé kán lọ gé. Mo mọ̀ pé àti rí owó yẹn ò ní nira o, ṣùgbọ́n nítorí pé àwọn nǹkan míì náà máa wà tá a tún máa nílò owó fún níbí. Ẹ dákun, ẹ gbárùkù tì wọ́n. Ọ̀rọ̀ àwọn ọmọ tó wà ní school náà wà níbẹ̀ tí mo nígbàgbọ́ pé a ṣe é ṣe. Gbogbo ẹ̀ náà ni wọ́n nílò ìrànlọ́wọ́ lé lórí. A ò lè yanjú ẹ̀ tán, ṣùgbọ́n èyí tí ipá yín bá kánú ẹ̀ yóò wù mí kẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ ọmọ bàbá Sàlá kan náà ti bá mi sọ̀rọ̀ láti ìkànnù wọn, mi ò ní dárúkọ torí wọ́n ní wọn ò fẹ́ kí n máa dárúkọ wọn, láti darapọ̀ mọ́ ara àwọn tí wọ́n ń nawọ́ ìrànlọ́wọ́ síbí. So a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń dìde ìrànlọ́wọ́. A ò lè máa dárúkọ yín níwọ̀n ìgbà tẹ́ ò èèyàn mélòó láti ẹ̀fẹ́ dárúkọ, èrò pọ̀. A túbọ̀ nílò ìrànlọ́wọ́ yín sí i ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony.
Ní àkótán, adúpẹ́. Olúwa bá wa san yín lẹ́san rere, torí ẹni tí a ò mọ̀ tí a mú nínú, torí bí wọ́n ṣe ń sọ, àwa lè lérò wípé ó rọrùn, kò rọrùn fún Ọlọ́run náà.
Inú òtútù.
Torí nínú òtútù ni látàárọ̀ ní ìsìn àwa sá sínú ilé alóhùn yẹn tún pọ̀, àwọn inú òtútù ni adẹ̀rí bẹ̀ yí pé ẹni tí òun bá tiẹ̀ ṣe ń pa, ó sì ń mú àlàáfíà míì wá, ṣùgbọ́n tó òtútù gbogbo ara ń dì ní. Ṣùgbọ́n nínú pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ń ṣe náà ni wọ́n tún fi ń wò sùnsùn láti mú nínú tí wọ́n ṣe nínú ẹ̀ láti tún fi ran àwọn èèyàn lọ́wọ́. A dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo àdáwọ́lé yín kò ní dìbànújẹ́. Gbogbo ohun tí ẹ̀ ń fẹ́, Ọlọ́run ọba bá wa ṣe nírọ̀rùn fún yín. Gbogbo ohun tí ẹ ò fẹ́ nínú ilé ayé, Ọlọ́run á bá wa mú kúrò nínú ayé. Ẹ ṣé gan-an ni. Ẹ ṣé.
Ẹ bá dárúkọ yín.
Orúkọ mi Jimoh Ahmed, chairman Ìbẹ̀rẹ̀kòdó Leper Colony.
Bákan náà,
Èmi ni Fọlọ́runṣọ́ Lukman, èmi ni mo jẹ́ secretary ní Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony. Ẹ ṣé, àdúpẹ́ o.
A sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa náà, àwọn ní bàbá Ìbẹ̀rẹ̀kòdó Lepers Colony, ẹ̀yẹ́ kan dárúkọ wọn.
Ẹ ṣé àdúpẹ́. Èmi ni John Ọjọ́ Awo tí mo jẹ́ ọ̀kan nínú àwọn ọkùnrin tó lọ́jọ́ lórí nínú leper colony níbí báyìí.
A sì mo ń fi àsìkò yìí, mo fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ wa ò ní sú yín o. Ọlọ́run ọba á máa bù sápò yín. Ẹ ti rí wa báyìí, ẹ rí bá a ṣe wà báyìí, bẹ́ẹ̀ mi ṣe wà yìí kò bèmí nínú jẹ́ mọ́, torí pé Ọlọ́run ọba ó dùn wá, ó dùn gbogbo wa nínú, torí pé ó fún wa lọ́mọ. Ọmọ tá a dẹ̀ bí kò rí bíi tiwa yìí, orí wọn sì pé tí wọ́n ń kàwé. So ìyẹn ni àwa náà fi tiraka pé tó àwọn ọmọ yìí tí wọ́n bá kàwé, tí wọ́n dẹ̀ níṣẹ́ lọ́wọ́, lọ́jọ́ alẹ́ wa ìyà ò ní jẹ wá, wọ́n máa tọ́jú wa, torí pé gbogbo àwọn ọmọ tàbí gbogbo wọn ni wọ́n fẹ́ràn wa. Ọlọ́run ọba kò ní gbọmọ ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ olúkúlùkù wa o. Ọlọ́run ọba á bá wa dá wọn sí. Ẹ̀yin tẹ̀ ń ràn wá lọ́wọ́, tẹ̀ ń bá wa sanwó iléèwé wọn, ọwọ́ yín á máa ròkè. Àwọn ọmọ yín wá ṣìkẹ́ ẹ̀yin náà o, wọ́n á máa rá láàánú. Gbogbo ibi tí wọ́n bá wà báyìí, aláàánú olóore á wà pẹ̀lú wọn. Àwa tẹ̀ ń ṣe é fún náà, à ń gbàdúrà fún yín lójoojúmọ́. Kò sí ohun tó fẹ́ fi sọ́ọ́ ju pé ká máa gbàdúrà lọ, àdúrà yẹn á dẹ̀ máa gbà. Gbogbo àwọn ọmọ yín ló máa ṣoríire, torí pé ẹ fẹ́ kó dáa fún wa títí dópin ayé wa ni. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ọba òun ni ó fi sí Fásùgbà nínú àti ayafọ́tò rẹ̀ pé kí wọ́n wá síbí báyìí. Àwọn ọmọ wọn tẹ́lẹ̀, ṣùgbọ́n àdákẹ́ àdúrà pé kọ́lọ́run ọba kó máa rán aláàánú sí wa. Wọ́n dẹ̀ wá, wọ́n dẹ̀ gbọ́ ti wa. Nínú gbogbo àwa táwa ń bí báyìí, kò sẹ́ni tí ò ti jàǹfààní nínú ẹ̀ o. Kò sẹ́ni tẹ́ máa rán wọn níṣẹ́ sí tí wọn kì í jíṣẹ́. Ọ̀kan ni wọ́n tún wá ṣe fún wa yìí o. Gbogbo àwọn tí wọ́n ní wọ́n máa dárúkọ àwọn, Ọlọ́run ọba san yín lẹ́san rere o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ìlú òyìnbó lẹ wà, ẹ kéré oko délé lórúkọ Jésù. Ẹ ní gbé sí ìlú òyìnbó. Ọlọ́run á wà pẹ̀lú yín. A gbàdúrà fún Fásùgbà náà. Ọlọ́run ọba onídẹ̀mí ilégbodò lórúkọ Jésù. Àwọn ajínigbé Nàìjíríà wọn ní jí yín gbé o. Ìyàwó yín àfinúṣoyún àfẹ̀yìngbọ́mọ, àbá yín yayọ̀ ọmọ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ bá ọmọ lórúkọ nílé yín lọ́hùn, àtúnbọ̀ wá sọ lórúkọ ní lọ́dọ̀ wa bí báyìí o. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ayafọ́tò wa náà, ẹ ṣé, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ìrànlọ́wọ́ tẹ̀ ṣe fún wa, ọ̀rọ̀ wa ò ní sú yín. Ìfẹ́ tẹ̀ ní sí wa, tẹ̀ fi tọ́ka wa níbí báyìí, lórúkọ Jésù, Ọlọ́run ọba á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣé, àdúpẹ́ o. Orúkọ mi ni Jọ́ọ̀nù Ọjọ́ Àwo. Ṣe rí mi báyìí, ẹ ṣàánú wa o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
NDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta Sánsán wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó Garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè Gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.